Ilẹ̀ ti mọ́ o. Ẹ jẹ́ ká lọ wo bí wọ́n ṣe ń sọ Ìgúnnukó lórúkọ, torí lénìí a máa rí kòmọ Ìgúnnukó. Ìgúnnukó tuntun tuntun ó máa gborúkọ lénìí.
Ara ẹ̀ yá lẹ́nu táwọn fẹsẹ̀ bàtà táwọn sọ ọ́ táwọn gbẹ́nu lọ́rọ̀ ẹ̀ báyìí lágbára tó láyé lágbára ọ̀tá lágbára ìgbègbè bí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ìyá mi tó bá kájú kó àfẹsẹ̀ ara rẹ̀.
Mo fẹ́ kí ẹ farabalẹ̀ láti wo fọ́nrán wa tí a mú wá fún yín yìí. Ìgúnnukó tó jáde yìí, wọ́n tẹ́ aṣọ sílẹ̀, ó ti wà lórí aṣọ. Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀. Ìgúnnukó tó kúrú púpọ̀ tá a pè ní tétéǹjì, òun lẹ́wọ̀ tó ti bá búrúburú mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìgúnnukó tó táṣọ fún yìí. Gbogbo ẹ̀yin ọmọ Tápà lè pé gbogbo yín mo kí o. Ẹ̀yin ọmọ òbí ìjà aráàlódò Olúbísí, gbogbo yín ni mo kí. Ẹ kú ọdún, ẹ kú àṣeyẹ, ẹ kú ọdún bàbá. Ìgúnnukó ló ń jó tó ń lọ fún wa báyìí. Níbi tí wọ́n ti ń lu ìkòkò tó ń gbá ọmọ ìkòkò, ṣé ń gbọ́ bó ṣe ń dún? Bẹ́ẹ̀ lórin Ìgúnnukó ń lọ lọ́lọ́kan òjọ̀kan lóníranran.
Ìgúnnukó tá a pè ní Tétéǹjì, òun ló ń jó tó ń lọ yìí. Ẹ bó ṣe ń lọ, ẹ bó ṣe ń lọ. Èèyàn lásán gan gbọ́dọ̀ lọ báyìí, á gbókìtì ni. Àrá wà lọ́wọ́ àwọn olóòṣà Ìgúnnukó. Òun ló ti ń wúre fún Fámúyìwá yìí. Ṣe gbọ́ bí kòkó ṣe ń dún? Bẹ́ẹ̀ ni Ìgúnnukó Tétéǹjì yìí ló ń ṣeré lọ sọ́tún, ń ṣeré lọ sósì. Bákan náà ìsòyìn náà gbẹ́yìn, òun náà fò fáyọ̀. Ẹ wò, ṣe rí bó ṣe ń lọ? Ìgúnnukó tó máa sọ lórúkọ ló sì wà lórí aṣọ yìí o. Ṣe rí bójú kan ń bẹ̀ ló wà tó ń mì, òun ò tí ì kú òbí tó wà látàárọ̀. Ẹ jẹ́ ká fara balẹ̀ ká wo ohun tó máa ṣẹlẹ̀. Ṣé wo bó ṣe ń lọ? Rí àwọn ìgúnnukó lẹ̀ ń wò yìí tó ti ń dára fún wa lórí ìrànràn. Ìlú Ọ̀tà la wà, níbi tá a ti ń ṣeré awo lọ́dọ̀ Ifámúyìwá ọmọ Ìgbèrèsù là ń wọ̀lẹ́.
Ẹ rí i pé ó pakasọ. Ẹ̀yin ọmọ Tápà lè ń pe gbogbo yín, mo kí o. Ẹ kú ọdún, ẹ kú àṣeyẹ o. Wọ́n ti ṣìnáàpù, wọ́n ti mú dé yìí. Ẹ̀yin ọmọ òbí ìdá àtùlọ́kọ̀, ọmọ fàárọ̀ gbaṣọ mú gírígírí. Òkú Tápà kọ ohun èmi rí, àyè lóhùn èmi. Toríjọ́ tí Tápà bá kú, a ní kọ́ wá òtútù òwú, kọ́ wá fárá oyin. Òtútù òwú ti dọ́jà ó dọ̀pọ̀, afárá oyin ó dọ́jà ó dọ̀hán gógó. Wọ́n á ní kọ́ gbẹ́lẹ̀ lógìjo, tabarẹ́ni bẹ́lẹ̀ lógìjo, ó kú ẹni tó fẹ́ sopadò fúnjọ́ 7. Òbí ìjẹ́ ọmọ àtùlọ́kọ̀. Wọ́n ti ń pa obì àti orógbó wọ́n fẹ́ dà báyìí. Wọ́n ti gbé ọtí lẹ̀ àti omi tútù.
Ọkànràn. Ayi. Wà. Wà.
Orógbó náà pa tó yàn yìí, àkọ́kọ́ ti yàn. Wọ́n tún dà mí ó yàn.
Orúkọ yẹn làwọn ń béèrè látàrọ̀ tó ń jáde obìnrin yàn.
Wọ́n lórúkọ yẹn náà ń béèrè,
Wálé wàlá.
ṣùgbọ́n orúkọ ti há.
Wàlìmọ̀jú wàlá hùmlẹ̀ ha ha ha. Wọ́n lórúkọ ha. Ẹ sọ orúkọ ẹ bá a san owó orúkọ ọmọ.
Wọ́n ní kẹ́ ẹ sanwó orúkọ.
Ẹ̀kọ́.
Ìfámúyìwá, Ẹ ṣètò kán lè gborúkọ Ìgúnnukó jáde.
Ifá. Dágunró. Yóò ṣá wọ́n ní kẹ́kọ̀ọ́ pè lẹ́mẹ̀ẹ́jọ. Dágunró. Ẹ pé ọ̀ gbọ́ nǹkan yẹn sọ. Ẹ wọ́n ní kẹ́kọ̀ọ́ olùtà òòṣà yẹn lẹ́ẹ̀mẹ́ta kẹ́ láwùjọ ẹ̀.
Dágunró, Dágunró, Dágunró.
Ẹ bá wọn pè.
Dágunró.
Wọ́n ní Dágunró lòṣà yìí ń jẹ́, wọ́n porúkọ yẹn lẹ́ẹ̀mẹ́ta, òun náà ti pè yìí. Lẹ́yìn náà òòṣà yìí ó kúrò níbi tó dúró sí látàárọ̀, òun náà ń pè yìí Dágunró. Dágunró fẹ̀gún sèso, ìjẹtẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ Dágunró, Dágunró ò ṣeé jẹ. Òòṣà dé.
Lẹ́yìn tí Dágunró gborúkọ, eré yá, ẹ̀rí pẹlẹmbẹ wò lénìí.
Kí lè ní ìtòṣù Òṣàgúnnukó, kí lè ní ìtòṣù? Mo fẹ́ mọ̀ bóyá Òṣàgúnnukó wà. Mo fẹ́ gba 50 million.
Ṣe rí bó ṣe ń lọ?
Ojo. Ifá. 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 Owó Ṣàgúnnukó. Ó ní ìrẹ̀dá.
Ìkókò kọ́lọ́mọ òkìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ẹjọ́. Babaláwo. Òun Ṣàgúnnukó tó mọ̀ àjọ. Ayé wà bá ayé ò sí. Ayé wà bá ayé ò sí. Wọ́n ṣe lọ.
Ó ṣe ó pọ̀. Ayi. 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 Sadaka gbàdúrà yé. Sadaka bá fi ṣe. Yàgò sílẹ̀ kí ó gà wá mọ́.
Báwo báwo.
Babaláwo. Ẹjọ́ ọjọ́.
Onídùkú yìí ọwọ́ ń gbé jẹ́ o.
Mo fẹ́ lé òun òní.
Onídùkú. Ó ti ń dà.
Ó dà.
Láti bẹ̀rẹ̀ ẹ bá kí lẹ́yìn ìjàmbá yọ̀ pé. Babaláwo. Babaláwo.
Gbanigbani.
Mo tún kà sílé ìsàlẹ̀, mo kà sí sẹ́yìn sẹ́yìn.
Tó bá yá òun wò ló.
Sẹ́yìn sẹ́yìn.
Sí ọ̀gá yà rè yọ̀rẹ̀ yọ̀rẹ̀ àkúrẹ́.
Ǹjẹ́ kí owó yẹn bá dé àrà ọdún fẹ́ fòun dá.
Ara gidi, ara gidi.
Yéé! Ayi!
Màá kó ní màálù fún yín.
Ayi! Ayi!
Ṣé wo ohun tó ń ṣẹlẹ̀? Ìfámúyìwá ní òun fẹ́ mọ̀ bóyá òòṣà Ìgúnnukó wà bí ò sí. Ó sọ ohun tó fẹ́, tó òòṣà bá ṣe ń kọ́, ó lóun á fún lódidi màálù ni. Èyí lògbìfọ̀ gbọ́ tó fò fáyọ̀. Atẹ́gùn òòṣà Ìgúnnukó òun ló kan ògbìfọ̀ lára tó lulẹ̀ yìí. Ha.
Kọ́ńdé lùsìsì. Kọ́ńdé.
Wọ́n lé ẹ̀sùn mẹ́yìn ẹni máa ti dé Olúnàgó ló máa mà ti lọ. Ògbìfọ̀ tó ṣubú lulẹ̀ òun ni Ìgúnnukó ń yípo tó ń ṣètò sórí ẹ̀ yìí, òun lẹ̀ ń wò yìí o. Ó jọ bẹ́ẹ̀ ni pé ó ti ń mira o. Ògbìfọ̀ yìí ló ti ń dìde yìí. Atẹ́gùn Ìgúnnukó ló gbé ṣubú. Lẹ́yìn tí Ìgúnnukó gbé ògbìfọ̀ yìí dìde, ijó ti yá, eré tún yá. Kò ì tán síbẹ̀ o, bẹ̀bẹ̀ ń lọ, kò ì dúró o. Eré yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Torí àwọn alára agbó ẹlẹ́gbẹ́ àwọn ló ní ọ̀la. Bákan náà eégún sì máa ṣeré.
Lóòsì ẹ mọ̀ pé àkàtà ló ń ṣiṣi. Ṣebí la fẹ́ sùn sí
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ó wá gbọ́ òun tọdún ọdún agbọ́mọ wá bá òun tọdún. Tó bá dọdún
Tí kò yára wà ní.
Sàbí. Ó lè sàbí.
Ìyàwó Fá ló gbé ọmọ wá síwájú òòṣà Ìgúnnukó yìí, tán tún wúre pé níwòye mi á tún gbọ́mọ mi wá. Gbogbo ẹbí Egbèdèsù làwọ̀lẹ̀, gbogbo yín la kí o. Àkí Fámúyìwá ẹ̀ oṣọdún yìí wàá tún ṣẹ̀mí òní fẹlẹ́ yìí ṣàṣemọ́. Gbogbo ẹ̀yin ọmọ òbí ìjẹ́ ọmọ àtùlọ́kọ̀ ẹ̀ gbogbo onígbìnrin òun yín la kí. Eré ilé ìtẹ́ bá Ifámúyìwá ṣe lọ́dún yìí, ọdún tó ń bọ̀ á tún dùn jù báyìí lọ. Dágúró fẹ̀gún ṣèso òkú ọdún o, ọdún eléyìí tó bẹ̀rẹ̀ yìí wàá ṣe nígbà nígbà ń bẹ̀. Àṣèyí ṣẹ̀mí, àṣèyí ṣàmọ́dún. Ìfámúyìwá tó bá tún di níwòye ẹ̀mí ìjọ máa péjú ṣe ni. Lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa Lutas Films and Record International, gbogbo àwọn iṣẹ́ ìbílẹ̀ báyìí, eégún ni, ìgúnnukó, gẹ̀lẹ̀dẹ́ àti gbogbo nǹkan ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé wa, gbogbo ẹ̀ ló wà lórí YouTube channel wa. Ẹ lọ subscribe, kẹ́ ẹ máa share, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ máa lọ wò ń bẹ̀. Ẹ ṣé o, ó dìgbà kan náà.